Ètò ìṣàkóso mi nínú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń dùn sí báyìí o, Ààrẹ Tinubu sọ̀rọ̀. Ààrẹ Tinubu sọ pé ètò ìṣàkóso ní inú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń dùn sí báyìí. Ó ń sọ èyí níbi ìpàdé G20 tó wáyé. Ó ń sọ èyí fún ọ̀gá àgbà fún àjọ IMF, ìyẹn International Monetary Fund, arábìnrin Kristalina Georgieva. Níbi tí ó ti ń sọ̀rọ̀ ló ti ní bó tilẹ̀ jẹ́ pé ìgbà tí máa fi wọ orí oyè, tí máa fi dorí àlééfà, wàhálà àti ìdààmú ló wà nílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, gbèsè àti ọ̀wọ́n gógó oúnjẹ ní aráàlú ń pariwo. Ṣùgbọ́n ní báyìí, láti nǹkan bíi ọdún 2 dídíẹ̀ sẹ́yìn tí mo ti gba àkóso, nínú ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ti ń dùn pé ààrẹ Tinubu máa bá iṣẹ́ rẹ̀ lọ. Ààrẹ Georgieva Kristalina wá ṣe sọ pé àwọn ṣetán láti ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń bu ẹnu àtẹ́ lu ohun tí ààrẹ Tinubu sọ yìí pé wàhálà àti ìdààmú ló kó bá wa o, inú wa ò dùn rárá sí ọ. Ó yẹ kí àjọ IMF, International Monetary Fund, kí wọ́n gbé àwọn èèyàn dìde láti wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn lórílẹ̀‐èdè Nàìjíríà bí ètò ìjọba Tinubu ṣe rí. Rotimi Orílọ̀ ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.